Ariwo "Bàbá oyoyo, bàbá oyoyo, bàbá oyoyo" ló gba pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn pápákọ̀ òfurufú tí wọ́n forúkọ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, olóògbé Murtala Muhammed sọ lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, nígbà tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó balẹ̀ gùdẹ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 tó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ìdí àti àṣírí ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó fi padà wá sí Nàìjíríà ní àsìkò tí kò tí ì fẹ́ dé, ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o, nítorí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ tẹ́lẹ̀ wípé nínú ètò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀sẹ̀ tí ó ń bọ̀, òpin ọ̀sẹ̀ tó ń bọ̀ ìní ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa padà bọ̀ wálé, ṣùgbọ́n tó jẹ́ pé ìdí tó fi wá yí ìpinnu ẹ̀ padà òun gan ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ la fẹ́ mú wá nínú ìròyìn tí ẹ fẹ́ wò tí ẹ sì fẹ́ kà yìí. Ẹ rántí pé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ní Tinubu dágbére fún gbogbo ọmọ Nàìjíríà wípé ẹ dilé mú mò ń bọ̀ o, ẹ jẹ́ kí n sáré lọ ṣe àwọn àpàdé pàtàkì káàkiri ilẹ̀ adúláwọ̀ láti lè mú ire wá sórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè France ní ààrẹ kọ́kọ́ gbà lọ, níbi tó ti ṣe oríṣiríṣi ìpàdé lórí ọrọ̀ ajé àti bí nǹkan rere àti àwọn nǹkan dáadáa yóò ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí ààrẹ parí eléyìí ló tún fò fẹ̀rẹ̀, ó bá di ìlú Kenya o. Níbẹ̀ ló sì tún ti ṣe oríṣiríṣi àwọn àpàdé lórí bí àwọn iléeṣẹ́ àti okòwò ńláńlá bí wọn yóò ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà táyé Nàìjíríà tí yóò dára, tí yóò yí padà. Lẹ́yìn eléyìí ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú màá tún gba ìlú Kigali lórílẹ̀-èdè Rwanda lọ. Níbẹ̀ ló tún ti ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti ọ̀gá ọ̀gá nílẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n porúkọ ìpàdé náà ní African CEO Forum Annual Summit. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé Tinubu ó tún sọ̀rọ̀ dáadáa nípa Nàìjíríà, tó sì tún bá àwọn olókoòwò ńlá àti aládàáni ńlá sọ̀rọ̀ pé ká máa kó ire àti iléeṣẹ́ wọn bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ààyè gbà wọ́n nílé ọ̀dọ́ àgùntàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní agbọ́pọ̀ wà ní ètò Tinubu láti padà sórílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lálẹ́ ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá làárẹ̀ balẹ̀ lójijì sí ìpínlẹ̀ Èkó, tí ò tún sọ pé ìlú Àbújá ìlú gbà lọ ní ilé ìjọba. Àṣírí ìdí tó wà lẹ́yìn ilé àgbọ̀ pé nítorí ètò ìdìbò abẹ́lé, primary elections, tó fẹ́ bẹ̀rẹ̀ káàkiri nínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, pẹ̀lú ètò ìdìbò abẹ́lé àwọn tó fẹ́ díje du ipò aṣòfin kékeré nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyẹn House of Representatives, ìlú jẹ́ kí Tinubu kó tètè dé, nítorí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ní tàwọn gómìnà.